Wa ala alihi wa ashabihi ajma'in. Wa ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ àlékún kẹ́ Ọlọ́run àtọ́lá rẹ̀ fún ànábì wa sallallahu alayhi wa alihi wa sallam, àwọn ará ilé ànábì, àwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni tí ó bá wà lórí ìlànà tánàbí mú wá bá wa tí ó fi dọjọ́ alqiyama. Eléyìí ni ètò yín, ètò wa, àsọ̀látò àwà, èyí tí ó máa ń dé sí etí ìgbọ́ wa ní dédé àkókò yìí ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ láti ilé agbóhùnsáfẹ́fẹ́ 32 FM, èyí tó kalẹ̀ sí Premier FM ní ìlú Ìbàdàn tá a mọ̀ sí Fẹ̀yìn ẹ̀, 32 FM tá a mọ̀ sí Fẹ̀yìn ẹ̀, tí àwọn afáwọn Fadilatu Sheikh Suleiman Muhammad Al-Awwal Àmúbẹ̀yà tí wọ́n jẹ́ ìmáàmù àgbà fún wa ní Ìyànà Bódìjà Central Mosque, bákan náà ìmáàmù àgbà fún wa ní Gbági Green Mosque, tí wọ́n máa ń bá ní pàbíyọ àbẹ̀dún ọ̀rọ̀ nípa tó ní ń bá ṣe pẹ̀lú ẹ̀sìn wa. Abẹ́ Ọlọ́run subhanahu wa ta'ala kó jẹ́ ká rí àwọn afáwa pẹ́ lórí dáadáa, kó jẹ́ ká gbọ́ wọn pẹ́ lórí dáadáa, kó bá ní sàlékún àlàáfíà wọn, kó má ní sàlékún ìtọ́nà ahọ́n wọn sórí Ọlọ́run wí báyìí, ànábì wí báyìí, èyí tí wọ́n wà lórí ẹ̀. A sì bẹ́ lọ́run kó jẹ́ ká náà gbọ́n wọn lágbọ̀ọ́yé, kó sì jẹ́ ọ̀rọ̀rùn fún wa láti múlò kọ́wọ́lá la ilaha illallah. Àwọn afáwa ti wà lórí ìkàlẹ̀ fún ètò ti àárọ̀ yìí. Falyatafaddal mashkuran ma'jura. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة، إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من التجارة، خير من اللهو ومن التجارة والله خير الرازقين. أعانكم الله. Gẹ́gẹ́ bí a ṣe ń bá àwọn àfáà wa lọ lórí tí wọ́n ń bá ní tẹ̀síwájú lórí rẹ̀, ìdánilẹ́kọ̀ọ́ òkú lórí ẹ̀. Ní tí wọ́n ń tẹ̀síwájú lórí rẹ̀, òun náà ni tó ní bá ṣe pẹ̀lú zaka. Lọ́sẹ̀ tó lọ wọ́n bá a sọ nípa tó ní bá ṣe pẹ̀lú zaka oyin. Ǹjẹ́ zaka ti ń bẹ lórí oyin àbí ò sí lórí oyin? Wọ́n sọ ní ìtẹ̀lé àwọn nǹkan tí a ti ń bá bọ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ètò tàárọ̀ yìí yóò fẹ́ peyamọ lọ sí abala bòmíì, ṣùgbọ́n àkúrò lórí ìtẹ̀síwájú eléyìí náà. Sábà wípé lọ́jọ́ ìjẹjọ ẹnìkan béèrè béèrè kan tí ó sì jẹ́ pé ìbéèrè yìí ó ń da ẹni ẹlẹ́mìí rú, tí wọ́n sì tún ń dírẹ̀ bẹ́ẹ̀ pé kí àwọn àfáà dákun kí wọ́n bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀ nítorí pé ẹ̀mí àwọn ò balẹ̀ torí abala àlámọ̀rí. Ǹjẹ́ Islam sọ ń pa nǹkan tí Islam bá wá sọ ń pa rẹ̀, kán dákun kán bá wa yí ànàná ọ̀rọ̀ pàbíyọ àbìdún ọ̀rọ̀. Kí ni nǹkan náà? Òun náà ni kí wọ́n mú omi ara ọkùnrin kán wá lọ gbé sí ààyè ibì kan tó yẹ pé kìí ṣe ara obìnrin, inú obìnrin tiẹ̀ tó jẹ́ ìyàwó rẹ̀. Ǹjẹ́ Islam sọ nǹkan kan pa rẹ̀? Òun ní béèrè tí ẹni yẹn béèrè lọ́jọ́ jẹjọ. Òun ní àwọn àfáà wa kọ́nà bá ní san wọ́n lẹ́san rẹ̀ ni wọ́n bá ní yẹn náà ọ̀rọ̀ lórí ohun tí Islam ṣàlàyé nípa ilé yìí. Falyatafaddal mashkuran majura. Tí wọ́n ń pè ní IVF.
IV.
F.
Ńlọ́wọ́ at-talqih as-sina'i.
At-talqihu as-sina'i.
Alhamdulillah. Alhamdulillahi rabbil alamin. ثم الصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد. اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم wa rahmatullah.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ọpẹ́ ni fún ọ̀bẹ̀rẹ̀ tó sì wá mùsùlùmí.
Alhamdulillah.
Àtúntò àlékún kẹ́ Ọlọ́run àti gẹ̀rẹ̀ fún Nabi sallallahu alaihi wasallam, ẹni ọba adẹ́dàrán láti bá máa jẹ́kẹ̀ fún gbogbo ayé. Ọba adẹ́dà ìkẹlù pinniran Nabi mẹ́jì ọjà yà fáwa o.
Sallallahu alaihi Àmín.
Dákun, nínú ẹrú tó kẹ́ ni ojú àwà mẹ́jì àwà nínú àwọn ẹrú tó fẹ́ fi àjẹ ọba adẹ́dà. Dákun, alágbára ní ọ, ìwọ ló ní ẹ̀dá tó ń dẹ́dà, ìwọ náà lọ làṣẹ tó ń pàfẹ́ dà. Dákun, wọ lára níkànsí rẹ, ìyọ́nú rẹ ni o fi bá wa lò, má fi bínú rẹ má fi bá wa lò.
Àmín.
Jama'a, gẹ́gẹ́ bí àfáwà àgbà Sheikh Al-Fadil Abu Ibrahim Ustaz Ẹrú Àlá bí wọ́n ṣe ń ṣàlàyé nípa ń tà ń bá lọ náà ní zaka, orí ẹ̀ náà la sì wà. Ṣùgbọ́n ìbéèrè kan jẹ jáde níjẹjọ tá a wá sọ wípé ìbéèrè kò ṣeé dàmbáhùn, ó sì ti di ń tọ́jẹ́ wípé ama bihi elbalwa, so wàhálà ti gbalé gboko lórí àlámàrí tó ń sì ń da ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ láàmú, tó ń kálukú fẹ́ ma ìdájọ́ lórí rẹ̀. Jàmáà, ẹ kọ́kọ́ lọ rè mọ́ pé alìsìlámù dínú shamil.
Alhamdulillah.
Alìsìlám li jami' shuna hayatil insan.
Dinun
Tí wọ́n bá ti ní nǹkan kan rè tó ní bá ṣe pẹ̀lú sẹ̀mí ọmọ nàbí Adama, Ìsìláàmù ó kárí gbogbo ẹ̀, kò sí tẹ́sí ìfilẹ̀, nítorí pé ọ̀bẹ̀rẹ̀ ń sọ fún wa wípé ohun ọ̀ràn òjìṣẹ́ mi wà mọ́ lẹ́yìn ànábì sallallahu alaihi wasallama. A jẹ́ wípé in tá a fi ṣẹ̀ṣẹ̀ mi tí ó fi di ìgbà tí ọba dẹ́dọ̀ sọ pé káyé ọmọ jàyé mọ́, a jẹ́ pé ọ gbọ́dọ̀ ti wà nù tó fún ànábì sallallahu alaihi wasallama. Jàmáà, nínú Ìsìláàmù yìí ní n tó clear nínú àwọn nǹkan tí máa ń bí ọba dẹ́dà nínú pípọ̀, òun náà ni ìdíkọ́ọ̀lù man laysa fi nasabin fihim, ẹni tí ó sì nù ran kan, wa man laysa fi baitin, ẹni tí ó sì nù ran kan, ikhtilatul ansab, kí kọ́ ká máa gbọ́mọ ọba fọ́sùn, ọba dẹ́dà ọmọ kórìíra rẹ̀ pípọ̀ o. Kódà àdíìsì wá lórí ẹ̀, bó ti ẹ̀jẹ̀ pé ìfẹsẹ̀múlẹ̀ kò sínú àdíìsì yẹn nùsùnà àbí Daud, wa ayyuma imra'atin adkhalat ala qawmin ma laysa minhum falaysa lillahi fi shay'in wala yudkhiluha Allahu al-jannata yawm al-qiyamah. Èyíkéyìí obìnrin tó bá lọ rè gbé ọmọ tí èé sí ọmọ ọkọ rẹ̀ wọnú ẹbí ọkọ rẹ̀, kò ní ní tó àtọ́lọ́wọ́n jọ papọ̀ yóò gba àlìkìyámà pé ọmọ tó kó nǹkan kan wá tá a lè fi ṣàánú rẹ̀. Lótìtọ́ àdíìsì kò fẹsẹ̀ múlẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ní agbára ọ̀nbẹ lórí àwọn àlámẹ́rì kò sí ìṣe ń tọ́ba dẹ́dà tó ṣe kí ni o tó.
Wọ́n dunnú sí.
Ṣùgbọ́n jàmá, abùkátà àlàyé àwa mùsùlùmí, wọ́n ti gbé wa jìnnà sí Ìsìláàmù tipẹ́tipẹ́ lórí ká máa sọ wípé à ń sóògùn tajà kí à ń sọ bọ́ ọba tàtàtàtà náà káti ẹ̀pọ̀ lọ́n ti ẹ̀sà rẹ̀ tó sògùn tajà tán, bọ́ ọba tàtàtàtà náà àti wọ àtọjà ìjọ Ọlọ́run bá ní ọmọ àbọ̀.
Àbí so kó gbogbo nǹkan lọ wájú Ọlọ́run ni.
Ìjọ Ọlọ́run bá sì dèbí ṣe é dé pé wọ́n pa ìgbàdà fún ọ, wọ́n gba ọjà yìí lọ́wọ́ rẹ tó wọ́n sì máa sẹ̀mí.
Ya Rabbi.
Wọ́n ní ẹja ṣàánú rẹ o, òun ni ẹ kọ́kọ́ bóúnjẹ fún ọ, òun náà ti ṣàánú Òun náà máa fún ìyàwó.
Nígbà tí ń bẹ lọ́jà.
La hawla.
Bó sì jà pé kẹ́ fún yẹn náà, wọ́n ní ẹ sáfún kọ́kọ́ rí ọ náà.
Nígbà tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ta ló náà ṣàánú?
Ọlọ́run ló Ọlọ́run ló dé o. Èpè àwọn aláìní ló mú o.
La ilaha illallah.
Bọ́ba kìsí bíbẹ́ lómi mú báyìí sí gbígbóná yóò ké tó yóò tó bu ẹ̀rìn Ọlọ́run ló dé o. So fúdi èyí, jàmáà mùsùlùmí, a gbọ́dọ̀ máa rìn pẹ̀lú bọ́ba dẹ́dà ṣe gbé wa kalẹ̀. Kí náà ni gbogbo àdáwọlé ń dùn ní o, ìtún ń dùn ní o, a gbọ́dọ̀ kúò lójú ọ̀nà ọba dẹ́dà. Jẹ́mọ́ ẹ̀jẹ̀ àlọ́mú lọ́wọ́ ní tá a fẹ́ gbéyàwó, ọkọ kọ̀ọ̀rọ̀ ọmọ bí látara ìyàwó rẹ̀, ìyàwó ọlọ́yẹ̀ sọ fún ìdájọ́ tó gbé wa lọ bí ọ̀rọ̀ yìí gangan, ó ní pé kí ni ó jẹ́ solúsàn. Jẹ́mọ́ ẹ̀jọ̀ ẹ̀jẹ̀ akọlọ̀ mú lọ́wọ́. Lótìtọ́ ọba dẹ́dà sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fánú alukur'an, ṣùgbọ́n ààrẹ ní ṣàlàyé fún wa nígbà tá a mọ̀ràn tí ó ṣàlàyé fún wa sí ìtì ń dàbí ẹn pé nǹkan míì ni. Mẹ́rin lọ́ba dẹ́dà pín wa sí. Ó ní bẹ́ẹ̀ ṣe ń wo òun yìí, òun máa fún ẹlòmíì ní kìkìdó obìn, kò sí dókítà tí ó fún lọ́kùnrin. Òun a sì máa fún yàn kìkìdó ọkùnrin, kò sí dókítà tí ó fún ní obìn. Òun a sì máa fún yàn lọ́kùnrin àtóbìn, òun a sì máa fún yàn méjì, òun a sì lè ṣe èèyàn ní ẹni tí ò ní bí rárá. Gbogbo bí òun bá tó ẹnì kọ̀ọ̀kan sí, kọ̀sẹ́ lè change ẹ̀. Gbólóhùn kọ̀sẹ́ lè change ẹ̀, Kò gbọ́dọ̀ bọ́ sọ́pọlọ mùsùlùmí wípé ọ̀rọ̀ àná ni.
La ilaha illallah.
Ẹn tó ní a ní sọ̀rọ̀ yìí, Ọlọ́njọ́ ipò tó ń kálukú wà tí ń dùnnú nínú àwọn ipò yìí, mọ́ yọ ìdùnnú yẹn kúrò nínú ọ̀rọ̀ rẹ̀.
Ya Rabbi. Àmín.
Ipò tó ń kálukú wà nínú àwọn ipò yìí tí ọkùnrin ní ń bí ni ó fẹ́ bóbe, Ọlọ́njọ́ orí bí.
Àmín.
Obìnrin ní ń bí ó fẹ́ bọ́kùnrin, Ọlọ́njọ́ orí bí.
Àmín.
Bí ṣe ń bí lọ́kùnrin àtobìnrin ìní bí ẹ̀sùn gbogbo ìrìn àjò ìbá tó yà òun nìkan náà lọ́wọ́ màmá òun ò tètè rọ́ náà bí kó tiẹ̀ bó ń ti méjì wá, ìbẹ́ta wá, ìbẹ́rin wá, kọ́wájú obìnrin méjì, kọjọ́kùnrin méjì.
Kílẹ̀ ó fi tètè
Ọlọ́run bá ní ṣe bẹ́ẹ̀. Ẹn tó tiẹ̀ tí ìwà ṣe fún kò rọrùn, kò rọrùn o.
Ya Rabbi. Ya Rabbi.
Kéèyàn má bímọ, kò rọrùn o. Ẹni tó ń iná bàbá wa fi wò pé kí ló kù tá a fi ní máa bẹni inú jẹ́, ẹ̀jẹ̀ a máa pè ní ọlá. Wọ́n ní Ọlọ́run sọlá fún un.
Allahu Akbar.
Ọlọ́run sọlá fún un. Tẹ́ ẹ bá sì wọ ẹni tọ́lọ́ máa ṣe báyìí fún, wọ́n máa dà nínú ẹbí, wọ́n kó yàn mára nínú gbogbo bí wọ́n bá wà, wọ́n máa fẹ́ lè ná ìsàlẹ̀ àpò tí wọn, ìsàlẹ̀ àpò wọn fún yàn. Ọlọ́run ló ń ṣe bẹ́ẹ̀, kìí ṣe pé wọ́n ṣàwọn síwájú. Elé ò gbọ́dọ̀ kú ò lẹ́mìí mùsùlùmí ní gbogbo ìgbà. Ìlà fi kọ́kọ́ gbọ́dọ̀ bẹ̀rọ̀ láti bẹ̀yẹn. Kí la fẹ́ fàyọ́ ń bẹ̀? Gbogbo ẹnikẹ́ni tọ́lọ́ ń bá fún ọlọ́kùnrin nìkan tó fẹ́ bóbe, ò gbọ́dọ̀ ṣe ń tá a fẹ́ wíyẹ o. Ibi ọ̀rọ̀ lọ ni o.
Allahu Akbar.
Ìwọ ń wá, ìwọ ń wá, Ọlọ́run sì á ṣe mí báwọn. Ìwọ tó lọ ń fún ọ ní kìkìdá obìnrin nìkan tani, "Ah, ẹ wo, ẹ jẹ́ ń lọ sí àtẹ̀lẹ́kí wà sí náà yìí, àmú nídìí ọkùnrin o, nǹkankan wọn ọ̀ràn o nínú ẹ̀sìn Islam yìí."
Ya Rabbi. Ya Rabbi.
Ìwọ tó fẹ́ bíbejì, ó ní à bọ́tí ìbejì tí mo ti máa ń bí, obìnrin ọmọ méjèèjì máa ń jẹ́, mo fẹ́ bí ìbejì ọkùnrin méjì papọ̀, àbí no, aláfìlà alálàfìbà àbílà mọ̀ ń fẹ́ ọkùnrin kan, obìnrin kan, tí n bá ti ṣe márùn báyẹn ó ti pé mi, mẹ́wàá náà ti dáa. Gbogbo orú ẹ̀yin tẹ́ ń ṣe léyìí, ẹ kọ́kọ́ wo ọ̀ràn tẹ́ ń dáná. Ọ̀ràn àkọ́kọ́ ni wípé níbo ni owú wà lára yín? Tá a bá sì wo àwùjọ náà lónìí, owú dàmọ́ ìdodo obìnrin
La ilaha.
owú dàmọ́ ẹ̀yin lóbi sílẹ̀, owú dàmọ́ ibi téèyàn máa bí ẹ̀ lérè pé ọ̀dà níbo ló kù hó lára yín báyìí.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ sì ni tá à ń wí kó tó di pé á dé bẹ́ẹ̀, ọ̀fẹ́ bíbejì látọwọ́ ara tiẹ̀ pé àṣìṣe lè dọ́gbọ́n sí o, ọ̀fẹ́ bọ́kùnrin, ọ̀fẹ́ bóbe, kò sí ọgbọ́n tá a dà á, wọ́n sì àlẹ́ àwòrọ́tò al-mughalladha.
Allahu Akbar.
Ìhòòhò tí ń jẹ́ o tó ti jọ yé wa, wọ́n sì lára ìyàwó rẹ̀. Ìyàwó lọ́ confuse rẹ ni, sọ fún náà pé ń bo lọ́ wà. Kèésì ṣe nǹkan tó jẹ́ wípé àforí àfọrùn ló tí ì débẹ̀. Kódà kọjú obìnrin ẹgbẹ́ rẹ̀, ó ní yóò dé ààyè yẹn. Ààyè wo? Ààyè tọ́lọ́run yọ̀ǹda fún bàbá ẹ̀ mọ̀.
Ya Rabbi.
Lágbà tó ti dàgbà, tó ti bàlágà, tó ti ọ̀tún yàtọ̀ tó sí.
Ayé wọ̀.
Ààyè tọ́lọ́run yọ̀ǹda fún ìyá rẹ̀ mọ́, ààyè tọ́lọ́run yọ̀ǹda fún àbúrò rẹ̀ mọ́, ẹ̀gbọ́n rẹ̀ mọ́, àfọkọ ẹ̀ nìkan. Ká tó wá sọ wípé dókítà ara àta, kèésì ṣe wípé àforí àfọrùn ní tá ń pè ní àforí àfọrùn dọ̀rúrọ̀ tàbí hájà. Ìyàtọ̀ láàrin méjèèjì náà o, ṣùgbọ́n nǹkan la fẹ́ sọ lẹ́nìí. Kèé ṣe pé ló gbé yín débẹ̀, ọ wà á lọ rè sí abẹ́ rẹ tó fi ń jóbìn fọkọ ọlọ́kọ. Wọ́n wá ní lórí kíni? Lórí pé mo fẹ́ dàdàjọ sánmà padà sọ́dọ̀ ọba adẹ́dà. Sọ ọmọ tó fẹ́ fojú rẹ̀ rí ti dáadáa, sọ ọmọ dáadáa tọ́pọ̀ tọkọ fún ọ nígbẹ̀yìn ìgbà.
La ilaha.
Mélòó mélòó obìnrin tọ́jọ́ wípé níbẹ̀rẹ̀ ẹ̀sẹ̀ mi pé ń bímọ obìn obìn lọ́lọ́run máa fún un. Ó lè bóbìn pé mẹ́fà, yóò bá sí stọ́pù, yóò wá sí máa bọ́kùnrin, ọ̀yọ́ ọ̀rọ̀ alẹ́ bọ́kùnrin mẹ́jọ, yóò sì máa bí lera wọn lọ.
La ilaha illallah.
Hey, màmá lọ́lọ́run o. Ah, àwọn ọ̀pọ̀pọ̀ lọ́wọ́ tún ṣerú ẹ̀yìn náà àṣẹ òǹkàlùkù ọmọ tó lọ fi pamọ́ fún nínú dáadáa. Bẹ́ẹ̀ sì ni ìpìlẹ̀ ọ̀rọ̀ wa gẹ́gẹ́. Ẹgbẹ́ lọ London ni o, ẹ bẹ́ sì yá sí London, Australia ní ti gúdù jù, ẹ jẹ́ lọ America, no, Malaysia ní ti gúdù jù. Wallahi lábẹ́ ń tá a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni ìntọ́ ló ń fẹ́ fún kálukú ní òfin.
La ilaha.
Ó ti parí ètò lórí ẹ̀ gẹ́gẹ́ bó ṣe wọ́n náà àdìsí wípé qaddara Allahu maqadira li khalaiq qabla an yakhluqa samawati wal ardi bi 50,000 sana. Eléyìí ló gbọ́dọ̀ máa wà lọ́pọlọ mùsùlùmí tí òfin ní ṣiṣẹ́ gbogbo tí ó ṣẹlẹ̀ láyé, àtẹ̀ntọ́lọ́ ọ̀dà abẹ́ àti tí wọ́n ṣe nínú ẹ̀ àti tí ó ṣe wọ́n, Ọlọ́run ti parí ẹ̀ ṣáájú kó tó dá sánmà àtilẹ̀ ní 50,000 years. Àṣẹ kádàrá ju ẹni tó fẹ́ lo kádàrá lọ.
Allah.
Kádàrá náà fẹ́ bọ́ chẹ́ńjì.
Ó ju ẹni tó fẹ́ lò lọ.
Ah, bàbá tó jókòó kalẹ̀ tí ń chẹ́ńjì kádàrá yìí, ṣé kò wù kó jókòó níbi tí president jókòó sí?
Allahu Akbar.
Náà òun náà mọ̀ sọ́ngbà mi pé ah, èrò orin o.
Allahu Akbar.
Ní sọ fún ìyàwó rẹ̀ bá ń pé ah, èrò ẹni ẹ wo sẹ́ni gbogbo tó wá sá wà ní ìsìn àti jẹrin tipẹ́, ẹ ṣàjọrọ̀ rẹ̀ ọjọ́ mórúkọ o.
Àbájẹ.
Ní mọ̀ sọ tí wọ́n nídìí pẹ́pẹ́ yẹn bóòjò bóòjò ẹ̀dọ̀ ọkọ̀ ọ̀rọ̀ yóò àdàrú.
Èmi ti jẹ́ pẹ́pẹ́ ti pẹ́ o.
Ọlọ́njọ́.
Bàbá tó wà ìwọ́n ló gbọ́kọ̀ wá o. Àwọn tí wọ́n sì sọ wà nù ilé owó tó dọ̀ lóhùn.
Yóò wẹ̀ tó wá wọn tó bíìlì ẹ̀.
Ẹni wọ́n wò pé bàbá ń gbọ́kọ̀ wá o.
Wọ́n ní ọ̀kadà lẹ́nìkan gbé wá, ẹsẹ̀ lórí wọn. Ní àwọn ilé.
Ẹwẹ́ àwọn ẹ̀ka náà lè ra pẹ́pẹ́ yẹn. Wọ́n wá wàrà ọ̀sẹ̀ wọ́n rà wó.
Allah kádàrá ju ayé lọ.
Gbogbo ń tà ń ṣe ìpátá, ó gbómi kan sínú kinní kan, ẹ wá ṣe kinní kan kọ́ sásùn. Ṣé gbogbo ẹ̀ lórí bẹ́ẹ̀?
Allah.
À ń bọ̀ mbẹ̀rẹ̀ yùn àti ìdè bẹ́ẹ̀. Jàmáà, gbogbo èmi àti ìyàwó mi lájọ pálájọ dé. Àtijọ́ ṣàdéhùn pé kò ní sóbìnú ọmọ wa, àwọn èèyàn ń ṣe o.
Allahumma salli ala Muhammad.
Wọ́n wá ń rò pé in táwọn ń ṣe ń lọ́jẹ lọ.
Allah.
In tí wọ́n fẹ́ fún yàn méjì lọ̀rọ̀ èèyàn láyé. In tó lọ ń fẹ́ fún yàn àti tí ò ní fún. In tó lọ wá tó fẹ́ fún yàn tí ó gbọ́nà yọ̀nú Ọlọ́run rí ojú kẹnu. In tó lọ ń fẹ́ fún yàn tó jẹ́ pé ọ̀nà ìbínú Ọlọ́run ni ó gbà rí ojú kejì nu yóò rí, ṣùgbọ́n náà ò ní ẹni ó gbà rí.
Allah.
So ẹ̀dá ti wá ìrẹ́zì sọ́nà kan bẹ tó lè bí ọ̀rọ̀ tó ọgbà rí tó wọ́n bá rí tó wọ́n bá ti rí ohun tí rí tó ń kí lọ́kàn pẹ̀lú yẹn, òun tó òun fọ́ nígbà tó Ọlọ́run náà tí ó sùn, òun dẹ̀ sun Ọlọ́run síwájú.
Òun ṣe plan ara tòun.
Ah, so
Ó dẹ̀ ń bọ́ sí.
Tó a bá wáyé ìtọ́ ọ̀bà yára ń brain, Ọlọ́run tó máa fi àjẹ́.
La ilaha illallah.
Ó bí sì kẹ wàá dúró gbogbo nǹkan tó mójútó ní ọmọ arájú ti ẹni individually ní ọmọ pé
Mójútó ara rẹ o.
Fọlọ́yìn.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ìntọ́lọ̀ ti ná lọ́wọ́ ọgbà tílẹ̀ mọ́ lónìí lọ́dọ̀ tíá tó lẹ̀ ìsúnbò mí lọ̀lọ́ títún náà fọ́nú òkun lọ́hùn níbi tílẹ̀ ti sú tí sì ná fámi tílẹ̀ ti mẹ́yìn àwọn tó ti jẹun lónìí nínú tí ń bẹ́ nú omi.
Allahu akbar.
Yìí tó ti jẹun lónìí ní tuntun rẹ jẹmọ́ eléwo nù èmi àti yín inú bí sí lórí ọ̀rọ̀ eku tí ń gbénu ilé rẹ̀, yàrá ẹnìkan là ń sọ o, àṣọ pálọ̀ àṣọ nǹkan kan o, ta ni máa parí ìjà?
Anakumullah. Àgbọ́ Àgbọ́ gbogbo ìjọba ayé rí láyé kan wá ní wọ́n ṣe bọ́jẹ́ẹ̀tì ìlú, wọ́n wá ṣe tàwọn ẹja ní omi mọ́.
Wọ́n bímọ. Fún òṣètẹ́kù.
Gbó àgbọ́ rí.
Ṣé wọ́n ṣe tẹ̀yẹ gan tí mẹ́lù lọ?
Sáwọn eku wá pariwo jáde pé ẹ̀yin ìjọba, ẹ ṣàánú àwọn orílẹ̀-èdè yìí, ẹ rọ́rọ̀ tá ro ọba tó ní wá ń gbọ́ bùkátà gbogbo ẹ̀dá.
Sọ́tọ́nà ọba ti sí nígbà ayé ẹ̀dá kó rinlẹ̀ bẹ́ẹ̀, gbogbo gbèsè rẹ̀ wà láàrin ọmọ bá ń bẹ̀.
La ilaha illallah. Ya Rabbi.
Ibi tá ń pè wá sínú gbogbo ẹ̀hún tata ní bẹnu ilé ayé yìí tí mú mi ilé ayé tó mi ń wá tòrò látòkè délẹ̀, tí ó bá jẹ́ pé kọ́ọ̀pù ilé ayé náà fi bomi fún yẹn o, omi ayé náà sì bù fún ẹ̀ẹ́bẹ̀rù nínú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ti parí ètò lórí ẹ̀. Ìyẹn jẹ́ igun àkọ́kọ́. Igun ẹlẹ́ẹ̀kejì, jàmáà, òun wá ní pé àtọkọ àtìyàwó wọ́n wá di ẹnì tó jẹ́ wípé wọ́n ti ṣègbéyàwó, ọdún kìíní lọ, ìkejì lọ, Ọlọ́run ò tí ì pé ọmọ wà, ìkẹta, ìkẹrin, ìkarùn, wọ́n wá fẹ́ lọ ṣe àtẹ̀lẹ́kíhù àsìnárí, kí wọ́n gbomi ara tọkùnrin, wọ́n pè wọ́n gba títóbi, wọ́n wá pé inú wúmù obìnrin yìí, òun ló ti mọ́ ooru jù, àwọn nǹkan táwọn lè fi regulate ẹ̀, ara rẹ̀ ò lè gbà á mọ́. Kí ní kàrà fẹ́ ṣe ní tó kù ní tìmí pé káwọn gbọ́ omi lára ọkùnrin, káwọn gbọ́ omi lára obìnrin, káwá dúró. Sáà lè ṣe bàbá lè ṣe bẹ́ẹ̀. Àwọn mímọ̀ wọ́n sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi náà fi sin lọ́mú bẹ́ẹ̀ ni pé a lè ṣe bẹ́ẹ̀. Tá a bá wá lè ṣe bẹ́ẹ̀, sọ ní májẹ̀mú jẹ̀mọ́, ó ní májẹ̀mú o. Ṣùgbọ́n kí náà májẹ̀mú nǹkan tó débẹ̀, jẹ̀mọ́ ẹ̀ jọ ẹ̀ ṣe jẹ́ àmọ́ gbantá fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ bá lọ wo àwọn ànábì Ọlọ́run,
Alayhi salatu wassalam.
kọ́lọ́hún ó ṣèèyàn ní ẹni tí ò bímọ, ìnira tó ga ní tòótọ́ ní tòótọ́, ṣùgbọ́n nìkan kọ́ nira tó ga láyé o, tiẹ̀ náà tó mú tiẹ̀ náà ni. Ṣùgbọ́n gbogbo bó ṣe orí orí tó tẹ́ ìdórí ààrẹ ni o, tẹ́ ìdórí gbá ni o, a gbọ́dọ̀ máa padà sọ́dọ̀ ọba dẹ́dà. Ó mú dídí àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti hewu tí wọ́n èbímọ, téèyàn bá gbọ́ bí wọ́n ṣe ń dìrẹ̀ bẹ́ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, yọ mọ̀ bọ́ wọn ṣe pàtàkì.
La ilaha illallah.
Jàmáà, kódà gàgàlẹ̀ Yorùbá yìí, téèyàn bá yẹ ní sùúrù pé Ọlọ́run ní òkúkú ṣe wà lé àwọn téèyàn jọ ń gbé wọn sì sọ̀yàrọ̀ tọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tọ́lá ẹlọ́run sọ̀rọ̀ àmọ́ ṣe wọ́n ní àfárá gbájá ni. Ní ara mọ̀ mí ní aago 8 alẹ́.
Láago 8.
Kò lè dùn mí fún ńgbà wọn mọ́ ní ṣe é ṣe ó sì gbọ́nù lé.
La ilaha. Èmi tí mo bí nǹkan mi gan, wọ́n è jáde lẹ́yìn aago 6:30 ọ̀rọ̀ lẹ́mọ́.
Àwọn ọ̀bọ̀rọ̀ mọ́dájú bóòlù yẹn ṣe gbọ́ tí ó wà rẹ́ ní mọ́júmọ́ ọjọ́ náà sùn.
La ilaha. La ilaha illallah.
Lọmọ tó wá dé ní sọkúnmọ̀ pò ń sọwọ́ nù. Ìyá ìrọ̀kọ́ bó rẹnu lé ẹ gbọ́dọ̀ fọ́kàn mọ́ mi ó ọ̀sọ́nù ọ̀sọ́nù náà nu bó sì jẹ́ ìjọ mẹ́sì rí ọtọ́ tó jẹ́ nìkan lálẹ́.
Eh, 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 eh.
10 la lọ múrọ́, Ọlọ́run ti gbàdúrà ẹnìkan, àwa mẹ́sàn-án Ọlọ́run ti gbàdúrà lápẹẹrẹ ni o, Ọlọ́run mẹ́ta, Ọlọ́run mẹ́rin, òun kálukú wa ń gbẹ́rù bọ̀, ẹni tó ọmọ márùn ó dìmọ̀, Ẹ̀tọ́ mẹ́ta ó dìmọ̀ pọ̀sọ́tì bẹ́ẹ̀ nìkan gan ọ̀kọ́ ẹni tí ò tí ì bímọ sọ́lọ́hun. Ẹ wo ohun tí ó ṣe, onìkan wá dá dúró, kò rẹ́ nìkan kan dì mọ́, òun náà ní gbé ẹrú rẹ̀ bọ̀, ó ṣẹ̀ṣẹ̀ kúrò ní ọlọ́mọkà ni. Wàláhì, bó ṣe bọ́lọ̀ ń lò lọ́hùn yóò dàrú lẹ́bi ẹ̀ láàrin ìṣẹ́jú díẹ̀.
La ilaha illallah. Kò sí ní tó pàdé tòun báyìí.
Ó tún wá di bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀ náà lọ wá ní wọ́n bá fún ní invitation. Wọ́n ní invitation kí ni? Wọ́n lọ́mọ ọ̀rẹ́ rẹ̀ yóò ṣèyàwó.
Ọmọ tí wọ́n jọ lọ fẹ́ ya rẹ̀.
Òun ló sì bá wọn sọ̀rọ̀ nígbà tí wọ́n yarí wípé a lè fọwọ́ lábàá ìtọ́jú skúlù ní à ẹ méjì àwọ̀ yẹn, ẹ dákun ẹ jọ̀ọ́. Ọwọ́ ké ẹkún ìpọ̀, ẹkún ìpọ̀. Wọ́n ní à lónìí ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n fẹ́ gbé kúrò lẹ́mẹ̀ẹ́ pé à bàbá ọmọ yìí gangan tọ́jọ́ rẹ̀ mi, òun ni mo gbé wìláyà yìgì lé lọ.
Béèyàn tún lọ́rùn ṣe jù bẹ́ẹ̀ lọ.
A mọ̀ pé n tó le ni. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, gbogbo ẹni tọ́lọ́run bá ń fi báyìí kán lọ́wọ́, ẹ pọ̀ ní stigfar. Kò sí ànàbí Ọlọ́run kan bí ẹ ṣe ṣe dáwọ́ tó sọ́dọ̀ Ọlọ́run ọba tí wọn ò dojú àwọn àjọ wọn kọ kí wọ́n mọ̀ wọ́n forí sọ́dọ̀ Ọlọ́run ọba, torí pé ìmọ̀ ń bí oore ìyí tí bá ti ń bẹ lọ́wọ́ nú oore kàátán, èyí téèyàn ń wò yóò dé. Ẹ pọ̀ ní stigfar, ẹ jọ̀ọ́. Kìí ṣe lórí ẹni tí ètí ìbímọ nìkan, gbogbo ẹ bá ń bẹ ní ìṣòro kan sí kejì. Fakultu astaghfiru rabbakum innahu kana ghaffara yursilis samaa alaykum midrara wa yumdidukum bi amwalin wa banina wa yaj'al lakum anhara. Anabi Nuhu sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn rẹ̀. Anabi Ibrahimu, ẹ wo bí ṣe ń dìrẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ bàdẹ́dà lórí pé òun fẹ́ bímọ, òun fẹ́ bímọ. Anabi Zakariya, ewu ti gba gbogbo orí rẹ̀, ìwọ́n ń dàbí ìgbà tí ó bẹ lọ́n bẹ lọ́n dáàyè kan débi pé tó bá tó tọrọ àdúrà sókè, yẹ̀yẹ́ lọ́rọ̀ rẹ̀ ó dì.
Ìlọ́jọ́ orí.
Iná dá rọ́bà òun nìdá anákọ̀fí yá. Kéèyàn rí bàbá bí bàbá 115 ní ìsìn.
Bàbá 115.
Kọ́mọ pé Ọlọ́run ṣàánú mi ní gbangba mọ́sálásí. Ọmọ náà ni. Kò sí ilé àánú rẹ̀ èṣù.
Ìmáàmù, ẹ dákun, òun ní ìdí ọmọ, kọ́lọ́hún ó fún un lọ́mọ. Bàbá 115 ní mọ́sáàsì, gbogbo ojú àwọn èèyàn. Èèyàn tí ó rẹ̀ rìn ìdá méjì mọ́sáàsì.
Ọlọ́run wá bá nàbí Zakariya débẹ̀ débi pé kò lè sóde mọ́. Àwọn apá kan àfáà ní fún tìjú ni, apá kan náà kìí ṣe tìjú, kò fẹ́ káwọn tó yípo rẹ̀ kí wọ́n sọ ibú látara rẹ̀ tó rùn tánú Ọlọ́run kó sẹ́yìn méjì. Ilé àánú Ọlọ́run kìí sú, kìí sọ̀rọ̀ orí ahọ́n o. Ọ̀rọ̀ tí ó máa wá láti ìsàlẹ̀ ọkàn tí ó sì máa fi bọ́lọ́run ọba lò ní wà lé òótọ́ sí ni. Ṣùgbọ́n sàárẹ̀ tó lè dúró bẹ́ẹ̀, àwa ń bọ̀. Allah subhanahu wa ta'ala ó kú padà dá lóhùn nígbà tí ó wá ń dàbí ẹni pé ń bi léèrè pé pẹ̀lú ìtọ́ ọba tiẹ̀ bímọ gẹ, kí ló fẹ́ fọmọ sí? Ọ wá ní yẹ̀rísù ni wọ́n yẹ̀rísù min ali Yakub. Ọba dada, ìfẹ́ wọn kó tí àmì ta ní. Ọba dada, mo fẹ́ kọ́ mọ̀ èkó jogun nùbú wà ní bí mo ṣe ń ṣe náà, kó náà máa ṣe bẹ́ẹ̀ tó ń ti bí Ọlọ́run fọlọ́mọ ojú ayé ẹ̀nà tó pọ̀ mọ́.
Allahu akbar. Allahu akbar.
Àwa ń bọ̀. A ti rí èèmà níbi ìṣesí Ọlọ́run tòótọ́. Àkọ́kọ́, tẹ́ ẹ bá ti ráwọn èèyàn wa, ìbẹ̀rù Ọlọ́run yóò máa tẹ̀lé dá lọ bínú ẹ̀ bá ń dùn. Èèmọ̀ ní tí ń jẹ́ Ìsìlámù nú o, ìbẹ̀rù Ọlọ́run sì máa tẹ̀lé dá lọ nígbà tí inú rẹ̀ bá ń bàjẹ́. Tá a bá ń sọrú eléyìí, ẹlòmíràn kan lọ sọ́sìpítù náà ni. Àwa ala ní májẹ̀mú mẹ́ta àádébílẹ̀ táwọn mímọ̀ kàkálẹ̀. Alákọ̀ọ́kọ́, insidadu turuki alimu'tada lil injab. Lábúdà anyansada alibabu alimu'tadu lil injab. Ilẹ̀kùn tọba adẹ́dà sí fún wa pé ẹ̀kọ́ nù bí tẹ́ ẹ bá fẹ́ jọlọ́mọ láyé, ẹ wọnú ilẹ̀kùn yìí, ọkọ àtaya kí wọ́n papọ̀, wọ́n tún wo táìmù wo ní kinní kan, ó ti parí, ó ti wà ọ́ ń sọ láti báyìí, ká ṣe sùúrù náà díẹ̀ káwọn èyí ò fi dàgbà, kó bá tóbi jọ́ mẹ́ta, ẹ̀sìn jọ́ mẹ́rin, káwọn sáré pa ẹyin ní òróró òróró, ká ṣe kinní kan. Gbogbo ọgbọ́n ìní adá ẹ̀tún jẹ́ nǹkan báyọ̀ pọ̀ ní oúnjẹ yín, ẹ máa jẹ ẹ̀fọ́ pọ̀, ẹ máa jẹ kinní kan pọ̀, ẹ máa jẹ lásà, ẹ máa ṣe gbogbo wọ́n sọ gbogbo ẹ̀ títí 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 títí. Àkọ́kọ́, ọ̀nà gbọ́dọ̀ dì. Tọ́nà ọba wa dí, bóò la ṣe mọ̀pọ̀ náà dí? Sọ́dún kan ni, sọ́dún méjì ni. Àwọn àfáà ní eléyìí kọ́kọ́ ní agbára náà, àfi lára ẹni Ọlọ́run bá ṣàánú, nítorí pé ọkọ àtìyàwó àpapọ̀ tọba dẹ́dọ̀ òfin ọlọ́mọ tí wọ́n sì lu ọdún 10 bẹ́ẹ̀ wà lé ọlọ́sì padà sọmọ, wọn ò sì lọ síìtù.
Allahu akbar.
Bóò la ṣe fẹ́ mọ̀? Àwọn mímọ̀ ní káwọ́ àwùjọ yẹn, káwo ìntọ́ máa sábà wọ́pọ̀ tọ́lọ́ ń bá ń sọ lábàrún. Àrùn ní 13 years, àrí 14 years, àrí 9 years. Wọ́n kọ́kọ́ ṣe sùúrù náà, àtìyàwó àtọkọ ní wọ́n ti ń sáré gbéra wọn lọ sọ́sítù lẹ́yìn oṣù 4. Àwọn fẹ́ ṣe gẹ́ tẹ̀lìkíwù sáà ní fẹ́ ṣe tẹ̀lìkíwù ní.
Kí ló dé?
Bákan náà, ìwádìí ọ wà wípé Alhayawan manwi tí mẹ́lára ọkùnrin, ah, kíní ọlẹ̀ ọ̀tọ̀ ní low, ọ̀tọ̀ ní no. Ṣùgbọ́n gbogbo ẹni tọ́lọ̀ èso ọmọ fún ẹ ṣe sùúrù. Low tí ẹ wí, Ọlọ́run kọ́ sọ machine lọ́sọ̀. No náà wọn ò sọ fún ọ bẹ́ẹ̀ láti sánmà. Mìíràn tí ẹ sọ no fún tọba dẹ́dà tó sì sọ pé yes lọ́dọ̀ rẹ̀, torí gbogbo rẹ̀ ọmọ padà sí ní tá a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àní tí mo fẹ́ fún lágbájá yín fún yìí tí ní fún tàmọ̀dò kò sẹ́ni tó lè fún. Àwọn bọ̀. Nǹkan àkọ́kọ́ òun ni insidadu elibab elmu'tad injab, ọ̀nà tá a máa gbà bímọ yìí àti gbogbo pẹ́pẹ́ fúrúkú, ẹ máa jẹ nǹkan báyìí, ọ̀dà ẹ̀túnṣe báyìí, ẹ̀túnṣe báyìí, ẹ̀túnṣe báyìí, ẹ̀rù báyìí yóò bú sí nǹkan báyìí, gbogbo ẹ̀ pátá ní ẹ̀sán tí èsì ìsọdún kan, tí èsì méjì, tí èsì mẹ́ta, tí èsì mẹ́rin, tí èsì márùn, tí èsì mẹ́fà, tí èsì méje, nítorí pé n tó jẹ́ àmọ̀sán tá à ń sọ yìí, ah, wallahi ẹ̀sìn Ìsìlámù. Ẹ máa wè mọ́ ẹnìkan ò bímọ, ó sì lọ́dún 7. Bọ́ọ̀dà tó súnmọ́ wa ní o, ọlọ́sọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n wé sí kàǹkẹ́ ọba kọrí sọ́dọ̀ dókítọ̀. Ah, dókítà ní wá wọ́n sùsùn pẹ́pẹ́pẹ́ ní iṣẹ́ kílẹ̀ ń ṣe. Ah, wọ́n ní bọ́ọ̀sì ìgboro làwọn wà.
Ọlọ́njọ́.
Ó ní bo ní ẹgbẹ́jì rẹ̀ sí? Ó ní ibi tí dráìfà máa ń jókòó sí gangan ní abẹ́ dráìfà gangan.
ní
Ah, ó ní ẹ lọ fi sẹ́yìn sílẹ̀. Wọ́n kó lọ sí tùnà bá yín mú sí. Wọ́n tó lọ aláàrin bí oṣù 6, àwọn ọ̀gbọ́n kan wọ́n bá tó padà sọ́dọ̀ dókítà yẹn ká dókítà ní tí mo ní kẹ́sì yẹn sẹ́yìn Wọ́n ní ah, ó sì lè sọ fún dókítà nìjọ́ kẹrẹ pa sí kè gbóná mọ́ yín lábẹ́?
ṣe. Ẹ̀ sẹ́yìn ni.
Àwọn ní máa gbóná òtọ́ yàn fi máa ń wọ pé níkà mẹ́rin náà máa ń wọ̀ tọ́jẹ́ pé jíǹsì làwọn gé, àwọn ṣẹ̀ṣẹ̀ wàá wọ ṣòkòtò gẹ́gẹ́ sí.
Ooru a máa bùlù wọn lójú.
Ẹ̀ torí ooru ní níkà mẹ́rin ni wọ́n máa wọ̀.
Mẹ́rin.
Jíǹsì o, jíǹsì níkà wọn o.
Ó ṣe nípa tó.
Ẹ̀yọ̀ wọ́n ṣe àkúnṣe àwọ̀ ṣòkòtò gangan lè pé láti sin lọ kọ́lá tí ẹ bá lè má wọ ọ̀ndàwí àkẹ́kẹ́ lẹ́yìn ṣòkòtò, ẹ̀jẹ̀ ìkíní Ọlọ́run náà ti rẹguléètì rẹ̀ bẹ́ẹ̀, ẹ sì ṣàfúnṣẹ́.
Ẹ má fún fòkó fún.
Ẹlẹ́ẹ̀kejì, bọ̀dá yìí má gbọ́, lẹ́yìn oṣù 2 níyàwó bá lóyún.
Títóbi Ọlọ́run.
Ṣé ẹ mọ̀ wípé ọ̀tọ̀ ní táwọn èèyàn rán, ọ̀tọ̀ ní tí ṣẹlẹ̀ nígbà míì lòun mímọ̀ sọ pé kìí sọ̀rọ̀ pé agbéra wa lọ síbẹ̀ lẹ́yìn ọdún kan, méjì, mẹ́ta, mẹ́rin tá a ṣe ìgbéyàwó àbẹ́ lọ́hùn kárọ̀ máa ní àtọ́ báyìí, ṣùgbọ́n ẹ̀sìn náà sọ torí pé téèyàn òpinlẹ̀ gbọ́rọ̀ sọ lẹ́nu náà èyí tí òkú ní fún ọkà fọ́ àìgbọ́rọ̀ sí lẹ́nu kápẹ́ ní ọ́fì wa ní tó fẹ́ ní Ọlọ́run kọjá àbáwọn kí ló tà wà ní máa ní pẹ̀lú rẹ̀. Àkọ́kọ́ ọ̀nà ti dí ní tí Ọlọ́run gbé làkáyọ̀ ọmọ nàbí àrámọ̀sí àti ń tá àmọ̀ nọ́ọ̀mà, àfi kí wọ́n sọ pé ọ̀nà kí wọ́n gba omi lára ọkùnrin, gba omi lára obìnrin, òun ni a fẹ́ sọ ńlá fẹ́ sí. Ẹlẹ́ẹ̀kejì, eléyìí lọ́wọ́ á le jù, àwọn èèyàn sì mà wọ́n sì dá a lé tàbó nǹkan lọ́lọ́ rà fún rẹ̀. An yakuna limaniyu maniya rajuli walbuwaidatu buwaidata limar'a. Ẹ̀yin tí wọ́n ti fẹ́ mú lára ọkùnrin ó gbọ́dọ̀ jẹ́ tọkọ gangan tiẹ̀. Èyí tí wọ́n sì gbà lára obìnrin ó gbọ́dọ̀ jẹ́ ti ìyàwó gangan.
Lẹ́yìn tóbìnrin.
Lẹ́yìn tóbìnrin. Jàmáà.
Èsì wọ́n pé wọ́n lọ rẹ yín.
Àwọn ibì kan bẹ tó jẹ́ wípé wọ́n sọ fún yẹn pé àwọn àwọn eléyìí mọ́ bàtì ni
La ilaha illallah.
Ọkùnrin sì lọ kó rà fún rẹ̀. Ọmọ kò kí èsì tó ń kí èsì pé báyà wọ́n fi hàn ní ìtẹ́ bá fẹ́ mọ̀ pé eléyìí kì í bàtì kọ́nà ìtẹ́ bá nídìí ìbejì bẹ́ẹ̀ nídìí ìbẹ́ta iye báyìí lẹ́sàn wọ́n sásùn. Eléyìí kọ́ là ń báwọ̀ ọmọ ìyá wa sọ o. Eléyìí kọ́ là ń sọ kí ni o.
Là ń bá àwọn ọmọ ìyá wa sọ.
Kò gbọ́dọ̀ jẹ́ omi obìnrin mi o fún Omi ọkọ mi tàbí omi ọkọ mi fún obìnrin mi.
ọkọ.
Àbí kó bí ọkàn wà ronú sùsù pé kí ni ń fọkọ sí i.
La ilaha illallah.
Màá sanwó dẹ̀ ní ìsìn, màá di àtẹ̀kíwà sínú rí. So Èmi ò ní.
òun ó bímọ tí ò ní Òun ò lọ́kọ.
Ọ̀ràn nìyún o.
Ya Rabbi.
Gbogbo àwọn tá a wá ń ṣe nǹkan yìí náà tó jẹ́ wípé in tí ń bẹ̀rẹ̀ mi wá ní wípé ẹlòmíì ò tiẹ̀ ṣe bóun lè rọ́lọ́ ń gbá, yóò máa sọ pé doctor bó wà ní báyìí, doctor, ah, a máa try, ah, a máa try kọ doctor o, gbogbo bí màá sí bí mo nídìí o. Doctor ti rí pé eléyìí máa bá ọgbà lórí feed. Doctor, but kápẹ́ bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ yìí ni o, tẹ́ bá lè add ₦5 million, ẹ máa bímọ gẹ́gẹ́ bá a ṣe sọ́ńtò tọ́. Òun gángan ni ó máa tọ̀rọ̀ sí doctor lẹ́nu.
Ya Rabbi.
Yóò ní ìpọ́njú ló ló ń débẹ̀, só o lè fúnra ẹni tọ́lọ̀ fọ́.
La ilaha illallah.
Mélòó mélòó tí machine sọ no fún tọ́lọ̀ sì sọ yes.
Allah.
Ní mamlaka lọ́dún kan, ẹnìkan sun ẹkún, ẹkún ìpọ̀. Ọmọ Saudi àsáyé fẹ́ parẹ́ ní kí ló fẹ́ máa mú sunkún?
La ilaha illallah. La ilaha.
Ìlú tá a gbé tá a ti ń fi ẹ̀yìn ti fíríjì wa.
Ọlọ́njọ́.
Ẹran òní jí ó ṣe é tì ní.
Ọlọ́njọ́.
Ẹja gbogbo tá a bá kónú ẹ̀ a ṣẹ̀ṣẹ̀ tá a bá sì fẹ́ jẹran ní ọ̀la tá a fẹ́ sebẹ̀ lọ́sàn ọ̀la láti dàjí òní ńlá àti kò dànù omi gbóná.
Ọlọ́njọ́. Kó lè bá gbogbo ohun tó ti dì kó lè yọ.
La ilaha illallah.
Ó ti ice. La ilaha illallah. Ìlú téèyàn ti bínú ti ilẹ̀kùn fíríjì tó ní tì ní.
Ìlú tá téèyàn nǹkan ọ̀gbọ́dọ̀ sọ pé òǹdé láti bẹ̀ lónìí kọ́ lọ ọdún 5 kẹrẹ pé òun lọ ṣiṣẹ́ ni o, wọ́n ní à kí ló tó fi á ní nǹkan mọ́bọ̀ oúnjẹ ni o. Wọ́n máa ṣe ń gbàrún ni pé ìwọ ọ̀sán nǹkan mi ọ̀sán tó ń fowó sí. Kí la fẹ́ fàyọ? Ọmọ Saudi sàn sọkún lẹ́yìn asìrì ìjọ náà.
Kí ló dé?
Ìmáàmù náà wá dì sí ìmáàmù sí òsì. Ah, ìmáàmù wa líla pa ìmáàmù wa mú lọ sọ́fíìsì ẹ̀, ẹkún ìpọ̀. Ìwọ ọmọ bíi ọmọ àwọn tí wọ́n kiri lẹ́yìn tiẹ̀ lọ o. Wọ́n jókòó lọ́fíìsì ìmáàmù. Ọ́fíìsì ìmáàmù mi gan-an, ọ́fíìsì chairman local government wa fẹ́ dúró Kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Láyé.
So kí ló dé? Ọ wá sọ ọ sọ pé à ọmọ ni ìpọ́njú ló mú.
La ilaha.
Ṣùgbọ́n tó wá fẹ́ kún ni pé àná láwọn dé ní láàbù tó ju gbogbo láàbù lọ gbogbo àgbáyé láti Amẹ́ríkà.
La ilaha illallah.
Ìtẹ́sì gbé jáde ni no.
No. Capital no.
Àfáà yẹn wá mú lọ́wọ́.
La ilaha.
Àfáà wa bẹ̀rẹ̀ wá sí fún àfáà wa ni mo wá fẹ́ bí ọ no yìí, Ọlọ́run ló sọ nàbí machine.
La ilaha
Ó ní machine, ta ló ṣe machine? Ó lè yàn. Wọn ò sọ no fún láti sẹ́mọ̀ wá pọ̀ ládọ̀ ẹ̀. Ọ wá nù sọ fún kọ́mọ sọ wípé ya dhal jalali wal ikram akrimuna. Gbogbo ẹni tí bá ń wọmọ náà kó gbìyànjú kọ́mọ sàdúrà dáadáa. Ya dhal jalali wal ikram akrimuna, ya dhal jalali wal ikram akrimuna. Kèé ha ìmáàmù ńgbà tẹ́ wá ń sọ lọ fún wa ẹ̀ sọ yé òǹkà.
Kò ní ládàjí.
Ẹ mú lọ́lá tó ní lọ. Gbogbo àdúrà tẹ́nìkan bá ti rò tó bá ti fún yín tó bá ti fòǹkà sí ẹ̀rọ ń gẹ̀.
Ya Rabbi.
Tẹ́ bá rí pé dáadáa ni tọ́sọ látẹnu ànábì ni látẹnu Ọlọ́run ni, ẹ̀yin ẹ máa wí bọ́ bá ṣe rọ̀ yín lọ́rùn. Wọn è fọ́ọ̀kà sádùá àfikọ́ jẹ́ pé òǹkà ń wá látọ̀dọ̀ Ọlọ́run. Kí nìdí ẹni so bí mo ṣe tí ma ti ṣe méje, Ìmáàmù Málíkì tí wọ́n ti ṣe méje ẹ̀ báyìí bó ṣe sọnù nù tí a rẹ̀ pé méje ló ń ṣe, ṣerú ìbádà rẹ̀ ló ṣe.
La ilaha illallah.
Bóyá 1 million ni wọ́n ṣe tádùá rẹ̀ gbà ọmọ ẹlòmí bẹ́ẹ̀ lómi ẹ̀wọ̀ bẹ́ẹ̀ ṣe wáyé ẹ̀ kì Kóńgò.
Ẹ kì bọ́ ẹwà.
Bọ̀nú ẹwà ni iye bá bùn bẹ́ẹ̀ iye lẹ́sẹ̀ bọ́yẹ́ lẹ́sẹ̀ ló ń tàn débi pé tí wọ́n bá wí lẹ́ẹ̀mejì Ọlọ́run ti gbàdúrà rẹ̀.
Allahu akbar.
So nínú Ìsìláàmù tọ́lọ́run fi rán nàbì yìí o, àì máa fún yàn ládùúà kọ́ wá fún kàsí o sì ládùúà tó fún yàn náà ju tọ́lọ́run àtàníbì kọ́mọ ní kọ́mọ túmọ̀ rẹ̀. Astaghfirullah innahu kana ghaffara àyà ni. Allahumma anta rabbi la ilaha illa ant khalaqtani wa ana abduk wa ana ala ahdik wa wa'dik mastata'tu ila akhiri àdúrà ni àlùsànù fún wa. Ya dhal jalali kiram ọ̀rọ̀ Ọlọ́run náà ni akrimuna pọ́n wa lé torí pé wọ̀rọ̀ àtọ́ gbọ̀ngbọ́n tó jẹ́ pé kò sí ní tó gun alápánsánmà àtilẹ̀ wọ́n lọ fọmọ ìntàn wá ìfipọ́n wa lé. Ya dhal jalali wal ikram. Ustaasu sáwà ṣé tá a bá kírun tán láàwùjọ náà àní.
Wọ́n dà fà láàmú.
Bí ẹ̀ ṣe máa ń ṣàdúrà náà nù máa iṣẹ́ tá a bá wá jí lóru ńkọ́, ṣé 1 million rẹ̀ dáa mọ́ dára ẹ̀ láàmú iná lọ́wọ́ máa pé 1 million lọ́fẹ́ ṣe ìjọ́ tó bá ti ráyè ṣe lọ́ládùn àrí ọgbà àdó òṣùpá mọ́ náà.
Màlímù, tá a bá ṣe tán bóyá bí ọjọ́ 7 sáà lè pẹran. Òun ní kọrọ ara ẹ̀ bọ̀bọ̀kúbọ̀ o. Ẹni ó sọ fún ọ pé ọmọ ṣe nǹkan ọ̀ sọ pé báyìí sáà wá lè pẹran.
Jàmáà, normally àì máa fi àòǹkà sádùn àtọ́lọ́wọ̀n bá fọ́ǹkà sí ó de ní sẹ́yìn òwá ni tí wọ́n máa ẹ bá ti gbé dáadáa ẹ̀sìn lọ nísìn oníwọ̀n lákàtàkì, ṣùgbọ́n ẹ máa ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn kò yé wọn wípé n tí ń pè ní ìbáadà àdúrà ń bẹ nínú rẹ o, ìjọsìn ní àdúrà náà o, kọ́ ọ máa fún yàn ló ń kà sọ́lọ́n lọ́bọ̀ fò kà sí fẹ̀ni ẹlẹ́ni ilẹ̀ bọ́ bá sì rọ̀ lọ́rùn òǹkà náà ní ọ̀jádùá rẹ̀ ọgbà.
Allahu Akbar.
Ìjọ tí ò lè ṣe 1 million tó ní ó ṣe tí ń kánjú lọ.
Ó ń ṣe lọ́ngbà míì tẹ̀sùbá já lọ́nà.
Ó ṣe kí ni?
Ó ti ṣe lé ní 700.
Ó sùn lọ.
1 million ní sí lọ.
Gbogbo ẹ̀dẹ́ lọ́ba jarun pàlú ẹ̀wà tí mú ó ti da ó tún wá dà padà síbi ibi títí mú.
Ó dàpọ̀ mọ́ra Ah, lọ́njọ́.
Ẹ wo Ọlọ́run gbà á.
Ó ṣe ti Ọ̀làlọ́yẹ kó wọn parí rẹ̀ jọ́ keje tí wọ́n fún wọn.
Ọlọ́run gbà á. Ọlọ́run gbà á.
Ní nǹkan ti fẹ́ rújú.
Nígbà ọ̀pẹ́ nǹkan ọ̀bà tó rí bẹ́ẹ̀ nípa bóòlù àṣẹṣe lẹ́yìn ìjọ kan báyìí tí mo kọlu ìgbẹ́
Àpẹẹrẹ ẹwà.
Iná nù iná
Ó ń ṣe lọ wọ tọ́ílẹ̀tì nígbà tí èdè ọmọ tí mo tẹ̀sùn bá kú bẹ́ẹ̀.
Kọ̀mọ́ bí ó dé mọ́. So kámọ̀dára láàmú lórí eléyìn. Bákan náà, Àwa tá a sì ń wá nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ẹ máa pọ̀ ní pẹ́pẹ́ fúru àti sọ lórí prógámù yìí. Ṣé máa ló lọ ni nígbà tí ìyẹn sáré ṣe kọ́lá, tí ìyẹn sábíọ́lá, tí ìyẹn kíníkà sọ wá ló lọ. Ẹ bá gbára rẹ náà, ẹbí wọn náà ra kírẹ́dìtì 1,000, òun bú àwọn èèyàn. Ẹ ra súùtì ₦500 náà, ra bisikíìtì ìtọ́ bá bó bá gbàrà bá ṣe mọ, ṣùgbọ́n àti sọ ogun táwọn kálukú sọ sàrà náà dì lẹ́yìn ra wa.
Àwọn afáwọn ọmọ
Ẹni tí bá ń rí ìpọ́njú lọ́dọ̀ Ọlọ́run máa dún ẹlòmíì nú. Ọba dọ́dọ̀ ọmọ dùn yàn nú bí idhnillahi ta'ala. Ẹlẹ́ẹ̀kejì tá a wí, omi ìgbọ́dọ̀ ju omi ọkùnrin, omi náà tún gbọ́dọ̀ ju omi ta ni o, omi obìnrin. Ẹlẹ́ẹ̀kẹta, an yatawalla al-amaliyya at-tabibu athiqatu al-mawthuqu al-mu'taman al-ma'mun al-amin, ẹni tí ó sì wá padà ṣe operation yìí, tí ó manage omi, gbogbo ibi tí wọ́n gbé sí, gbogbo mọ̀rọ̀ ìlú, gbogbo stage tí nǹkan yóò dé, ó gbọ́dọ̀ jẹni tó bẹ̀rù Ọlọ́run tí ò lè lùlúrú Pọ́mọ̀ sápà ìní ọjẹ́ o jàmáà, nítorí kíni?
Gbọ́mọ̀ sápà.
Lè anna tabiba yuridu najah, torí wípé dókítà gan fún rẹ̀, òun náà fẹ́ kí sẹ́yìn ó jóríyìn fún un, ó ń gé èṣù ti dúró tì.
Yọrí ní wá.
Kódà tẹ́ ẹ bá ṣe 5 million tó rírù rẹ̀ yín sí ń tó yẹ kó gba 10 million sí, tó sì mọ̀ pé tí nǹkan bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀, wọ́n padà gba 50 million, òun gan ready láti bá yín yí òkè nígbà ẹ̀ bá pẹ́yìn dà.
Ya Rabbi.
Ibo láti ní mọ́jẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta yìí? Naam, mọ́jẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ̀sìn wa ní o. Nígbà ọba pé àkọ́kọ́ àtọkọ àtìyàwó ní gbogbo ń tọ́ bànà bí Ádámà mà nọ́ọ̀mà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọdún ọdún la fi ti sọ̀dọ̀ Ọlọ́run tiẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọdún wọ́n tọ́ sọ ẹ̀yin méjèèjì ẹ̀ lè gbọ̀nà ìbímọ o, àfọ̀nà báyìí àríyàn. Ẹ̀ẹ̀kejì, omi ọkùnrin lọ́gbọ́dọ̀ jẹ́, tóbi náà lọ́gbọ́dọ̀ jẹ́. Ẹ̀ẹ̀kẹta, ẹni tí ó bá ní suppression yìí kìí ṣẹni tí ọ̀gbọ́n lọ́wọ́ ọba yé, tí ọmọ túmọ̀ tí ń pè ní ìgbọ́mọ ọba fún Ọ̀ṣun. Ìbéèrè wá dé, tó bá wá jẹ́ pé ìyàwó méjì lèèyàn ní, ìyàlé ń bímọ, a ní pọ́blẹ́mù, àbí àwọn ní ń bímọ, a ní pọ́blẹ́mù pẹ̀lú títí ọkọ, ọgbọ́n ò là dá sórí eléyìí? Ẹnìkan wá wà ní ìyàwó títí ẹ̀rí bá wọn, ọdún kìíní, kejì, kẹta, ìbànújẹ́ ìwà pọ̀. Àwọn mímọ̀ ní ṣé wọ́n lè hẹ́ẹ̀pù kí wọ́n gba omi lọ́dọ̀ ta ni o? Lọ́dọ̀ omi ọkọ ò ní pọ́blẹ́mù, lọ́dọ̀ ìyàwó kejì, kọ́ wá jẹ́ pé màmá tí wọ́n pò pọ̀, wọ́n wà gbé sínú tí màmá eléyìí. Àwọn àfáàfà mọ́ra wọn lọ, ṣùgbọ́n àwọn tí wọ́n ní kò ní rí bẹ́ẹ̀, ẹ̀rí tí wọ́n mú wá ọlẹ̀ sàn tí wọ́n lọ lórí bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ní kò ní rí bẹ́ẹ̀ yìí tí wọ́n dúró lórí jù náà ni wípé ẹ kó sá mọ́ ṣe bẹ́ẹ̀ because ah, ṣùgbọ́n ẹ̀rí àti ni pé ẹni sùúrù o, ebi ń tá àjọ ń sá fún náà ní ikhtilatul ansab, kọ́mọ̀dí pé fámílì ọlọ́ọ̀lú mọ́ra wọn, ọkọ ọ̀dà rẹ̀ mọ̀ kò ní ju ìyàwó méjì lọ. Wọ́n mọ̀ pé inú ẹbí náà ni àwọn jọ wà. Gbogbo tí ìyáálé bá fi ẹ́ẹ̀pù ìyàwó rẹ̀ nínú omi ọkọ wọn náà ni wọ́n gbà sí inú ilé wọn náà nìyàn sí wà, àwọn náà ní fámílì ara wọn. Ọkàn ti balẹ̀ orí eléyìí. Àwọn mímọ̀ ní torí pé ọba dẹ́dà, gbogbo ọ̀nà tá a bá lè rìn tí ó jọ náà tọ̀ yọ ọba dẹ́dà ná, tí a fi lè jọ gbégbèsè ayé rọrùn, tá a fi ní rẹ̀ tí ọ̀nà sẹ́ẹ̀ta kò sí lára mú fún wa o. Ọkọ gbọ́ra wọn yé, ìyàwó gbọ́ra, kódà ó lè jẹ́ ìyàlé, kódà nígbà tí ó mọ̀ ẹsẹ̀ rẹ̀ bẹ́ẹ̀, ìgbà ìyàwó dé lọ́kọ́ wá ní wo ara ń tà tó fi fẹ́yàwó mi náà nù tí ló sì pa èyí tí ó mọ̀ múlẹ̀ wọn ní ayọ̀ ìdùnnú lélẹ́yìí, kóhun ṣe dáadáa sí kílọ̀kọ̀ rẹ̀ náà, ìyàlé òun, kí gbogbo tó lè máa lọ smoothly. Àwa ń bọ̀, àwọn mímọ̀ tí a ní kọ̀sàbúrú ń bẹ̀ torí wípé ìdàpọ̀ ẹbí tá à ń sá fún tó jẹ́ ìpìlẹ̀ kò sínú eléyìí. Ìbéèrè wá wá, ta ni yóò jẹ́ ọ̀sẹ̀ ẹ̀bùn mọ̀mọ́ eléyìí in tí ó sọnù nú ẹyin ọ̀dọ́ tiẹ̀, orí látọ̀dọ̀ ta ni o? Ìyẹn boost ẹ̀, wọ́n jọ nínà ni ó boost, ah, ní problem pẹ̀lú ẹ̀, ó boost Tọ̀dọ̀ tiẹ̀, ọmọ sì gbènú ẹ̀dàgbà, ó bímọ yìí.
tọ̀dọ̀ tiẹ̀.
Ìbéèrè wá wá pé gbogbo wa náà ní a lè bi léèrè pé ìyá mélòó lọ́mọ yìí ni? A ní ìyá méjì, ìyá méjì, no, ìyá kan la wá nídìí. Wọ́n ní ìyá kan la nídìí. Kí sì ní ẹ̀sìn sọ? Ẹ̀sìn sì ní bá ṣe pẹ̀lú àràbátan. Àwọn wo ni ó wà jẹ́gbọ́n ọmọ ẹ̀gbọ́n ìyá rẹ̀? Àìfọ́n pẹ̀lú bàbá.
Àwọn wọn jábúrò ìyá rẹ̀ nítorí ńgbà táwọn nǹkan tí ó so àti àpò nú ẹ̀sìn bá ń ṣẹlẹ̀, bó o láṣẹ máa dájú ẹ̀. Eléyìí wá níṣẹ́ ńlá báyìí láàrin àwọn mímọ̀ tí dìrọ́sà rẹ̀ àwọn àfa ò dúró lórí àlámẹ́rì. Ṣùgbọ́n jàmáà, èyí táwa ń ṣe ń bì ó jìnnà sódodo tá à ń sọ yìí o. Òǹkàlùkù dára rẹ̀ mọ́ o, òǹkàlùkù mọ̀ pé òun lọ rèé ra omi olómi, òun kàn ń pe ọmọ ìlọ́mọ òun. Gbogbo ń tà ń ṣe ìpátá wọn ò tún abí o.
Ẹ̀yin pẹ́pẹ́ ẹni ọlọ́pàá pàrọ̀.
Kásì ẹ̀yin pẹ́pẹ́ ẹsẹ́.
Ní afá pàrọ̀.
Kásì lọ rèé mú lọ́wọ́ o. Gbogbo ń tá ní láyé, ọ̀nà méjì lèèyàn gbà ní o: ọ̀nà ìyọnú Ọlọ́run, ọ̀nà ìbínú Ọlọ́run. Ọlọ́run náà ló sì kọ méjèèjì.
Ọmọ náà ní dànkan rú.
Ọlọ́run jọ làwọn fẹ́ẹ́ fi ká ń pọ̀ ládùúgbà pé Allahumma ij'al kulla qada'in qadaytahu li khayran. Allahumma ij'al kulla qada'in qadaytahu li khayran. Ọlọ́run jọ jẹ́ pé gbogbo ń tọ́ ọkọ fún mi ń sẹ̀mí, mo rẹ́rìn ni di ojú oore, mo tún rẹ́rìn ni di ojú oore, mo ní ni di ojú oore, ìyìntún ní ni di ojú oore, ó fún mi ní bọ́ọ̀mù ni di ojú oore, mo tó gbogbo ń tọ́ ọba sàkọ́ mọ́ mi tí n bá ti ń tú wò, oore ni ojú máa bá ń bẹ̀ o. Wọ́n rà ní kàṣẹ rẹ̀ ọlọ́mọṣà àṣẹ bẹ́ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Jẹ́mọ́ àwa ń rọ̀ wá, à ń bẹ̀ wá, kò easy ní tòótọ́, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á dúró tọ́lọ́hún toró fi kan àwọn tó dáa jèmi àti yìí lọ lọ́dọ̀ rẹ̀, tí wọ́n sì sún mẹ́mi àti yín lọ́dọ̀ ju tí wọ́n súnmọ́ ju èmi àti yín lọ lọ́dọ̀ rẹ̀ nínú àwọn ànábì rẹ̀. Gbogbo ẹni Ọlọ́run bá fi nǹkan báyìí tọ̀ kàn kọjọ́ kọ́ mọ́ lò fẹ́nu kó kí ni kọ́ mọ̀ ṣe kọ́ pọ̀ ládùúà nínú àdúrà rẹ̀, òun náà ni istigfar, ìwà foríjì lọ́dọ̀ Ọlọ́run Ọba, kọ́ pọ̀ ní sáárà nínú sáárà rẹ̀, kó máa dùn àwọn èèyàn kèé sí pé dandan ọmọ wẹrẹ nìkan o, torí ayé ìdìbò bí àwọn ètí ìbínú ọmọ wọ́n á sọ pé àgbàlagbà ọ̀bọ̀rọ̀ jẹ́ ń bẹ́ òta Àrùn ọ àgbàlagbà ọ̀rọ̀ má jẹ́ ní ẹ̀kọ́ dọ̀ láàmú fèsì Ọlọ́run pẹ̀lá ní òdodo.
ọmọ òpó ló bí bí ọmọ ọdún kan.
Ẹlẹ́ẹ̀kẹta tí wọn náà bá láwọn òbí láyé, má fi hàn ṣeré o, jẹ́ ní àdúrà lọ́dọ̀ wọn. Ọ̀nwá ọmọ lọ́dọ̀ ọba dẹ́dà, ó sì ń pọ̀n tí wọ́n bí wọ́n lẹ́kún. Àbí wọn náà bá tún bí ẹ̀ǹtí ọ̀pọ̀ náà lẹ́kún, bọ́lá máa torí ẹ̀mọ́ ti fọ́ ó sì ń tọ́ bí Ọlọ́run fi ń límìtì aburú ni ìtumọ̀ ẹnu dà sáwọn òbí. Gbogbo ẹ̀sìn tó ọba lọ gbà tí wọ́n ní ọmọ dọ̀dọ̀ àwọn òbí rẹ mọ́, ẹ̀sìn kẹsìn ni ẹni tí ń bọ́ ọ sọ kò gbọ́yé o, kèé ṣẹ̀sìn Ọlọ́run. Bó ṣe Ìsìláàmù lọ́ba lọ gbà táàfà rẹ wá ní ẹni tí ń ṣe ọ̀yà rẹ, bàbá rẹ mọ́dọ̀dọ̀ wọn mọ́, èdè bí Ìsìláàmù tẹ̀tánà bí mú wa o, èdè bí Ìsìláàmù tẹ̀tánà bí mú wa. Jàmá, ẹ̀jẹ̀ àdójúkọ bá dẹ́dà. Mélòó mélòó ẹni tí ń sọ fún wa wípé òun ó fún wa lọ́mọ tá a bá wá sọ́dọ̀ òun tó ń gé ìbímọ. Mélòó mélòó tó ń sọ fún wa pé òun ó fún wa lọ́mọ tá a bá dọ̀ òun, èyí tó bí gan kò ṣeé náwó sí oúnjẹ fún ọmọ rẹ̀ hàn. Ẹ jẹ́ àgbà nǹkan níbi tá a ti máa gbà tọkàn tí máa balẹ̀. Ọba dáadáa kò ṣàánú wa. Gbogbo àwọn tó ń sọlá fún lọ́ba yìí, èèmà lọ́rọ̀ rẹ̀ mọ́sà bá ní fún ọ ní tí wọ́n fẹ́. Gbogbo ẹni tí ń bí kìkìdá obìnrin tó ló ń fẹ́ bọ́kùnrin, Ọlọ́run bá ní fún lọ́kùnrin. Dákun ọba dáadáa, dákun, má fara ní, má jọ̀rọ̀ rí ògbódì lọ́kọ̀ tó dá lóhùn, má jẹ́ òrí lọ́nà ìbínú rẹ̀. Gbogbo ẹni tí ń bí kìkìdá ọkùnrin tó ló ń fẹ́ bóbìn, ọba dáadáa bá ní fóònù náà lóbìn wọn ní kí alẹ́ táwọn wá lásán wá o, táwọn wá ní o, bọ́lọ̀ kùsì dọ́mọ̀nà bí ádámà, Ọlọ́run bá ní fún ọ náà. Má sún wọn kan bí kí wọ́n dolórí ibú kó tó ṣe bẹ́ẹ̀ fún wọn. Bákan náà, ọba dáadáa àtúnbíọ̀ nínú ọ̀dà níkẹsì rẹ, gbogbo ẹni tó jẹ́ wípé àtóbin àtọkùnrin ní bí ọ̀dà ohun tó fẹ́ gbèjì ní o, fẹ́ gàgà ní o, gbogbo tó ń kálukú ń fẹ́ ní ti dáadáa yẹn, mọ́sà ṣàánú wa lórí rẹ̀, wọ́n dà ní kẹsì rẹ̀. Bákan náà, àwọn tó ti wà fún ní kankan, àwọn gan ní ẹni ètò lónìí, ọ̀rọ̀ wọn ló sún adébẹ̀ bá ní dẹ àlámọ̀rí fún wọn. Ọlọ́njọ́ ẹ lára tí mo kórìíra, tí mo fi làkáyè mílẹ̀, tí mo rò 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 pa ẹ̀dùn sì máa sọ báyìí fọlọ́run, ó ní kí nǹkan pínyàn lẹ́mìí tàbí kéèyàn wà in a dilemma situation, kọ́ mọ wá sọ fọlọ́run pé ó kúkú ṣe náà ni, tó bá sì jẹ́sẹ̀ ni, kí ọmọ sọ fọlọ́run báwọn, tó bá sì jẹ́sẹ̀ ní dáná àforíjì mi o, ọ wá foríjì o, màlímù ustaasu bẹ́ẹ̀ ṣe pé àmọ́ wá foríjì lèmi, wá foríjì o, bọ́ọ̀lù ṣe máa sọ, mo máa sọ fọlọ́run wò ó, mo fẹ́ gbà ìtòwò fún mi, tó bá jẹ́sẹ̀ ní sáforíjì mi o, ẹ̀ṣẹ̀ ni o, jẹ̀mọ́ ẹ̀ṣẹ̀ ni o. Àti lo ń tọ́pọ̀ jù nínú àsìkò gbogbo ta ní ojú ìṣẹ́jú 9 lọ mọ́ fún ìbéèrè. Gbogbo ìbéèrè tí bá ti wá ń wá tó bá ti yàtọ̀ sí ní ta sọ lónìí, a máa parẹ́, a máa parẹ́ lẹ́yìn àwọn ìkéde tí wọ́n ní fún wa. Barakallahu fina jami'an wa habbakumullah. Jama ntí ẹ bá rò pé ẹ ká sọ jù bẹ́ẹ̀ lọ tá a sọ débẹ̀, ẹ má bínú, prógámù orí rédíò ni ó sì ní táìmù tí ọgbọ́n wa, ṣùgbọ́n mo mọ̀ pé kò mú òkun tá a bùkátà àti rínú ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ eléyìí ṣe é yanjú báyìí bí?
Pẹ̀lú question and answer tí èjú ìṣẹ́jú kan ìṣẹ́jú méjì lọ nínú prógámù inú jásáré stop báwọn wípé qad ammat al-balwa bi hadha al-mawdu wala budda min mu'alajatihi la'alla Allah subhanahu wa ta'ala yaftah lana al-khayr fi hadha al-mawdu wa yuwaffiqu al-jami'a lima yuhibbuhu wa yardah. Na'am.
Allah akbar. Kadhalika Allahu fastaslim liqudratihi.
Subhanahu.
Ma limri'in hilatun fima qada Allahu. Ọlọ́run bá ní sàwọn àfáà wa ní ẹ̀san olóore, kó jẹ́ kí á rí wọn pẹ́ lórí dáadáa. Kó la ilaha illallah. Bí ó ti ṣe rí nu Islam, kò sí tí ò dá sí. Akálàṣe béèyàn ọba tí ì mọ̀, ó lè máa pé bóyá nǹkan kan ń bẹ tí Islam ò dá sí. Kò sí tí Islam ò dá sí. Kọ́nù kó jẹ́ kí á rí àwọn àfáà wa pẹ́ lórí dáadáa. Náà kí á tó máa gba ìbéèrè wọlé insha Allah lórí ètò wa èyí tí ó ń lọ ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣèkéde fún wa náà ní ọ̀sẹ̀ tó lọ wípé àwọn kan wọ́n ti gbé abala kan nínú ètò yìí, ṣùgbọ́n ó kù abala ẹlẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n abala ẹlẹ́ẹ̀kejì, àkọ́kọ́ wò pé kó jẹ́ pé ẹnìkan ni yóò mú ní odidi, so tí ò ní jẹ́ pé àgbà ní àgbà ní àgbà ní. Ṣùgbọ́n nígbà tó a padà wá wò, ọ̀rọ̀ padà forí sọ pé táwọn èèyàn bá fẹ́ dá sí, kí wọ́n dá sí. Ìta kàn sí ni pé àkáǹtì tá a bá fi sílẹ̀, tó bá ti lè tó déédéé tí abùkátà sí, á close ẹ̀. Tó bá sì wà tí wọ́n á jẹ́ kó jùlọ náà kó tó di pé torí pé ó lè lé, ó lè ṣe kílókọ̀ ẹ̀ náà ni, á padà fi síbòmíì náà tí ó ní bá ṣe pẹ̀lú ètò yìí. So n tó ṣẹ́kù fún ètò yìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, ó gẹ́gẹ́ bí ètò orí ẹ̀rọ agbóhùnsí afẹ́fẹ́, ó tako ètò ìlànà tí wọ́n gbé kalẹ̀ ká sọ pé gbèdéke iye báyìí òun la bùkátà sí lórí rédíò báyìí. Ṣùgbọ́n tá a bùkátà sí, ó súnmọ́ mílíọ̀nù 1, ó súnmọ́ ní mílíọ̀nù 1, ṣùgbọ́n àwọn kan ti gbé nínú rẹ̀ báyìí nísìnyí. A wá bùkátà sí kí a fi àkáǹtì nọ́mbà síta fún ẹni tó bá fẹ́ dá sí ètò náà ní ètò àsọ̀látò àwà tá à ń ṣe àlàyé rẹ̀ yìí. Fóònù nọ́mbà tí a pè alákọ̀ọ́kọ́ òun náà ni fún ẹni tó bá fẹ́ dá sí, yóò mọ̀ pé àwọn fóònù yóò pè fóònù nọ́mbà yìí: 08053561131. Lẹ́ẹ̀kan sí, 08053561131. Account details, bank FCMB. FCMB òní báǹkì tí wọ́n máa san owó náà sí. Account number 9086261018. Now tó bá ti pé kó tó dijọ́ 8, inshallah á ṣe ìkéde rẹ̀ fún wa pé ó ti pé. Lẹ́ẹ̀kan sí, account number 9086261018. Account name tí ó gbé wá, YS Multipurpose Network, ó ní account name tí ó gbé wá. Lẹ́ẹ̀kan sí, phone number tí a máa pè, 08053561131. Account details, bank FCMB, account number 9086261018, account name YS Multipurpose Network. So báyìí a máa gba ìbéèrè wọlé lórí nǹkan tí àwọn àfáà bá wa sọ láàrin àsìkò díẹ̀ tí ó ṣẹ́kù. Orí ẹ̀rọ tí a máa pè wá sí òun náà ní 0906200949. Náà. Wa alaikum salaam.
Àwọn náà sábà kò ní jẹ́ àgbọ̀mọ́ lágbọ́dọ̀ náà. Ọba mi yóò lọ́rọ̀ àwọn ọmọ ẹ̀yọ́ ọmọ ẹ̀yìn wà lágbọ́dọ̀ ẹ̀ lè ṣì lágbọ́dọ̀ náà.
Àmín.
Ẹjọ́ níbi iṣẹ́ à ń ṣe ìdáwó kan kékeré bẹ́ẹ̀. Lọ́dọọdún náà máa ń kó àwọn àtúndẹ̀ báyìí yáwó lẹ̀ rárá. Owó tí a bá kó tábà yá ní owó bọ̀bẹ̀ tí a bá yọ yọ lè bí olè iṣẹ́ wọ́n fẹ́ ìdìbò ní ìjọ ìlú àgbà pé àkáǹtì tí wọ́n fi lè fún àwọn ìjọ ṣe ọlọ́pàá.
Ìbéèrè tí ò bá jọ mọ́.
Àwọn yóò gbóná padà.
Ẹgbẹ́ yìí pé tá a bá ń kírun ṣáìtì ọmọ àdúgbò bàbá sọ láyé tá a bá pè mọ́jọ́ kírun táì náà.
Ẹ ṣeun, Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Ẹ má bínú torí Ọlọ́run tó ẹ pé tẹ̀lé wa pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ohun tí wọ́n bá ní sọ̀rọ̀ lé lórí lónìí òun nìkan ni wọ́n ní kí á sọ̀rọ̀, ká béèrè béèrè lórí ẹ̀. Ẹ má bínú torí pé a ti sọ pé ìbéèrè tó bá ti yàtọ̀ sí ilé, àwọn àfa ò ní wulẹ̀ dáhùn sí, inṣàlá.
Alaikum salam wa barakatuh.
Kí lorúkọ yín o? Náà, orúkọ yín náà.
Àjàlẹ̀ àtìyàwó àwọn àbáṣe ẹmọ nílẹ̀ tẹ́lẹ̀ náà, ṣé tí àti bá gbé kéré fún yàwó
Tógún ìyáálé ní ẹjọ́gún tó lógún ní ẹjọ́gún ẹ tó gbọ́ ní ọ̀jẹ̀ ní ìyá rẹ̀ ní àbí bí ìyá tó fi
ẹyin sílẹ̀ tó boost ẹyin tiẹ̀.
Ní ìlú àwọn afẹ́ ìsọ̀rọ̀ yìí lọ.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Ìbéèrè tẹ́ béèrè ó dá wa lójú pé ẹ tẹ̀lé wa láti bẹ̀rẹ̀ dé òpin. Àwọn àfáà sọ pé àwọn àfáà sì wà lórí gbogbo ohun tó so mọ́ ilé ogun, ta ni ó jẹ́ náà méjèèjì, sẹ́ni tí ẹyin rẹ̀ boost tiẹ̀ ni àbí ẹni tí ó bí ọmọ gangan? So inshallah ọ̀rọ̀ ọmọ
Ìjẹ́ kọ́ fà láàrin ara wọn ni wípé bóun ni ìbí ò ṣe ní lúpọ̀, ìbí ò lúpọ̀ ní ìsìn ọkàn ti balẹ̀ nípa yàn, ṣùgbọ́n ta ni yóò jẹ́ fámílì ọmọ, ta sì níyà hánrán náà.
Naam, ọ̀rọ̀ ọmọ inshallah ọ̀rọ̀ ọmọ láǹfààní àti kan bí ìdìnnà lọ́jọ́ iwájú. Naam, 08097000949 tàbí 07055000949.
Adẹ̀lẹ̀ clear rẹ̀ báyìí nìsín díẹ̀ náà. Ọ̀rọ̀ tí ó kàn náà á padà sọ̀bọ̀ àwọn alul-khibra, ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ dókítà tí wọ́n ń tà wá la àmàlíyà yìí, tí wọ́n gbà lára àyà tó bùkátà kí wọ́n fi nǹkan kankan míì kan látọ̀dọ̀ títẹni títí ẹ̀ lágbára. Ǹjẹ́ nǹkan yìí, òṣùwọ̀n nǹkan tó gbà lára tẹni àti ẹ̀pù tó ṣe sótó ń tá a fi lè sọ pé òun ló ṣiṣẹ́ jù? Kí ló ṣiṣẹ́ jù? Àwọn ni wọ́n sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Kí ló ṣiṣẹ́ jù? Ńlá fi sọ pé ẹni tí ó tàwálà kìíní ẹ̀ ń tọrọ ẹ̀sìn Ọlọ́run yé ni o. Tàwálà ni pé ẹni tí yóò ṣe kò kárí kìíní, ẹni tí ń gbé lọ láàbù, ẹni tí mánéjẹ, dókítà tó mánéjẹ, ó gbọ́dọ̀ jẹ́ ní Ọlọ́run tààrà. Ńlá sọ pọ́rọ̀ sí pọ̀ lórí yìí kọ́mọ́ bá gbàgbọ́ àsìkò torí bíi 3 minutes lókúta ni.
Fún béèrè wa, 08097000949.
Naam.
Naam. Kí ni ìbéèrè yín o?
Ìbéèrè náà sọ pé ẹkọ náà máa tẹ́lẹ̀ fẹ́ rẹ̀.
Àmín.
Wọ́n tọ̀ sí lẹ́bi àwọn ọ̀rọ̀ mẹ́ta tó sọ kalẹ̀ yẹn, wọ́n ti wádìí ọ̀rẹ́ ìtàbí wá pé. Ṣùgbọ́n nígbà tó dókítà yẹn ní ìsìn, táwọn ọmọbìnrin ṣe ní ẹ̀kọ́ pé àwọn onídìí ọmọ, àwọn onídìí ní kankankan, àwọn onídìí ọkọ tó ń lọ gba báwọn ti ra wọn láti inú àwọn ọmọ tí ń ṣe. Bàbá tí wọ́n tó bá tó bá tó bá kí wọ́n sanwó tó ń bá tó ń gbowó lórí ẹ̀. Nǹkan tó ń gbà tó pa ọ́ tó gbowó lórí ẹ̀.
Ìbéèrè yín yẹn ó kíní yẹn, nẹ́tíwọ́ọ̀kì yẹn ó ń lọ, ó ń bọ̀.
Ó sì ti lọ.
Ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ. Kápẹ́ ẹ bá lè pè padà, ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé ètò náà ti ìṣẹ́jú kan la ní tó ṣẹ́kù lórí prógráàmù wa.
Ìṣẹ́jú kan la ní.
Abẹ́ Ọlọ́run subhanahu wa ta'ala fún àwọn àfáà wa kó jẹ́ kárí wọn pẹ́ lórí dáadáa, kó wọlé la ilaha illallah, kó má fi eléyìí ṣe òpin wíwá, kó sì má fi ṣe òpin gbígbọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Náà eléyìí náà ni ìbéèrè tọ́kẹ́ náà.
Ẹ̀kọ́ tá lè
Àwọn tí wọ́n bá yẹn gbowó ní pamọ́ tí wọ́n ń gbowó ńkọ́?
Okay.
Wọ́n ń gbà tó bá tí wọ́n ń gbowó lórí ẹ̀.
Wọ́n bá gbé oyún pamọ́.
Wọ́n bá gbó.
Wọ́n gba ẹyin obìnrin àti àtọ̀ ọkùnrin, òun wà gbé sínú tiẹ̀.
Tó jẹ́ wípé kọ ẹ àdà òun náà ká tó lè ṣe bẹ́ẹ̀, ìwádìí gbọ́dọ̀ wà lórí obìnrin yẹn wípé ìyá yìí Ẹni tó lẹ́yìn bọ́lọ̀ ń ṣe senú rẹ o, ooru bẹ̀ pọ̀ jù, bọ́lọ̀ ń ṣe senú rẹ o, tútù bẹ̀ pọ̀ jù, kọ̀sọ́gbọ̀n tán fẹ́ lè dá àfi káwọn kìí kàn ṣe nǹkan tá a mọ̀ pé àti tún sí síwájú sí àti Ẹnìkan lóun bó ń gbé torí pé táìmù yẹn lòun fẹ́ travel out, táìmù yẹn lòun ṣe ẹ̀sáàmù lọ ní school.
ẹ̀ńtọ́ lẹ́yìn. Ẹnìkan lóun ó bò ń gbé. Àwọn kan sì ń ṣe tírú yìí náà tó yẹ pé òun ọ̀fẹ́ mọ n tó ní bá ṣe pẹ̀lú feelings, wọ́n bò ń gbé, òun ọ̀sánwó ẹ̀.
Bẹ́ẹ̀ni, pé mi má sọ mi dàdé lébọ̀ fọkọ mi. So àwọn àṣà ni láwọn ìlú mi táwọn wò bí developed country ní wọ́n develop lórí ìtọ́jẹ́ wípé ìṣòro ń bọ̀ lórí rẹ̀ lọ́dọ̀ ọba dẹ́dà nítorí àlìkíyàmà sáà lè yá inú láti gbé ọmọ bẹ́ẹ̀. Ọjọ́ ti lọ pẹ̀lú ògùn Ọlọ́run, ìjọ Ọlọ́run bá mú ààyè gbígbé wa á dáhùn ilé nàbí idhnillahi al-wahidil qahhar. Barakallahu fina wa fikum wa jazakumullahu khairan. Hadha wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathiran.
Náà.